Hallelujah.
Ọba tó lè fọba jẹ. Ọba tá sì pààrọ̀ ọba lóyè tẹ́nìkan ò lè bí léèrè.
Mi ò tí ì rí o. Ọba.
Tótó ọba àwọn ọba. Alágbára tó sọlẹ̀ ayé ró. Ẹ̀rù jẹ̀jẹ̀ kọ́kọ́ Fáráò.
Tó jọba ìlú yín kì í ṣẹgbẹ́ ọba kọ́ba. Tó jọba ìlú yín ni kì í ṣẹgbẹ́ ọba kọ́ba. Àwọn ọba ayé tó dáadé ò adé lásán ni. Wọ́n wẹ̀wù yọgọ́ ọba ọ̀run aláyélúwà. Adé iná ládé rẹ̀ tó tó ọba.
Ẹrù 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 ńlá
Ta ló lè ṣàkàwé ológo jùlọ? Èmi ò rí àkàwé Jésù nínú ayé.
tó ń dẹ́rù ba gbogbo ẹ̀rù.
Àkàwé rẹ̀ ò sí lọ́run tó tó ọba.
Tótó Olódùmarè. Ajàmọ́jẹ̀bi anìkan gbéra rẹ̀ níjà. Ọ̀kan ṣoṣo kìkìkìkìkìkì tí ń gbénú àwọn ọ̀run. Bàbá mi ọmọ oníbàtà kókó kàkà kèrò ìrè ṣọ́ọ̀ṣì.
Ẹ wá wò lórí omi tó la iná kọjá. Akọ́dà ṣẹ̀dá bàbá àgbà lànà nínú òkun wa. Òkun pín ìyà níwájú rẹ̀ bàbá ayérayé.
Ẹ̀kẹrin nínú iná.
Ọlọ́run tí ò lékejì tó tó ọba. Ẹ̀sán sára sí Olúwa àwọn ọ̀run.
Hallelujah.
Ẹ̀rù rẹ̀ kárí ayé, ẹ̀rù rẹ̀ ó bá ọ̀run.
Jésù.
Ẹ̀rù jẹjẹjẹjẹjẹjẹ.
Hallelujah.
Ẹlẹ́rù níyì. Bàtàbàtà Olódùmarè. Ọba tí ò ṣe é yájú sí. Fáráò yájú sí hàn ó tẹ́ torí ẹ̀.
Òkúri ọ̀sán, Jọ́dánì padà sẹ́yìn.
Hallelujah.
Òkè ńlá bomi àgbò kékèké bí ọdún àgùntàn. Wárìrì ìwọ ilẹ̀ níwájú Olúwa.
Wọ ilẹ̀.
Níwájú Ọlọ́run Jákọ́bù ológo dídán. Ẹ̀rù jẹ̀jẹ̀jẹ̀jẹ̀ ọba ayérayé.
Ọlọ́run Ábúráhámù, Ọlọ́run Isaac.
Hallelujah. Praise the Lord. Ẹ jẹ́ á gbàdúrà. Ọlọ́run tó pọ̀ nípa tàgbára, ìwọ la gbéga fún oore ọ̀fẹ́ lẹ́ẹ̀kan sí. Ìwọ la yìn lógo fún ọwọ́ agbára ìwọ jù lórí ayé wa. A yìn lógo fún iṣẹ́ ìyanu ìwọ Ọlọ́run. A gbé ọ ga fún ọwọ́ agbára rẹ láàárọ̀ yìí. A dúpẹ́ fún ibi tó bá ayé wa dé. A dúpẹ́ fún ibi tó mú ayé wa lọ. A dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ tó dájú àti orúkọ rẹ èyí tó wà síbẹ̀síbẹ̀ fún wa pẹ̀lú ìṣẹ́gun. Ẹni Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Olúwa gbà yìn. Bàbá, àtọ̀ wá lórúkọ rẹ lọ́wọ́lọ́wọ́. Ẹ̀mọ́, lórúkọ Jésù, gba ọpẹ́. Olúwa gbà yìn. Ìwọ Jésù, a fẹ́ rí ọ ní àṣálẹ́ yìí, ní àárọ̀ yìí. Olúwa, sọ agbára rẹ di mímọ̀. Ẹni mọ́ Ísírẹ́lì, sọ agbára rẹ di mímọ̀, jẹ́ á rí ọ. Jẹ́ á rí ọ nínú ògo ńlá, jẹ́ á rí ọ nínú ẹwà rẹ. Jẹ́ á rí ọ nínú ìbùkún. Jẹ́ á rí ọ nínú orúkọ rẹ Jésù. Ṣùgbọ́n bàbá, ṣe ohun ọ̀tún ńlá. A ó sì gbé ọ ga. A ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi. Olúwa tó lùgbàlà wa. Àmín. Ọlọ́run, jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ ńlá èyí tí Ọlọ́run fi fún wa ní àárọ̀ yìí. Ẹ ká dúpẹ́ fún àánú tá a rí gbà, èyí tó kà wá mọ́ àwọn alààyè. Ẹ dúpẹ́ fún àánú, ọwọ́ àánú èyí tí ó fi gbà wá. Bí ká gbóhùn wa sókè síwájú Olúwa láàárọ̀ yìí fún oore ńlá tí Ọlọ́run ṣe nínú ayé wa. Oore àkàkàtán, oore àkàkàwé, oore tó pọ̀, oore ààbò ńlá èyí tí Ọlọ́run fún wa lórí ọmọ kankan.
Ẹ ká dúpẹ́ fún àánú látàrí gbà. Ẹ ká dúpẹ́ fún ọwọ́ oore ọ̀fẹ́ Ọlọ́run. Ẹ ká gbéga fún ààbò rẹ̀ tó péye sẹ́. Ẹ ká yìn fún àánú rẹ̀, èyí tí ń bá ayé wa, èyí tí ń fún ayé wa lórí ọmọ, lórí iṣẹ́. Ẹ ká dúpẹ́ fún owó ògo ńlá èyí tí Ọlọ́run fún wa. Let us begin to thank Him and appreciate the owners of heaven and earth. Ká gbé Ọlọ́run yìí ga fún iṣẹ́ ìyanu rẹ̀. Jésù ṣé o. Bẹ́ẹ̀ ká yìn fún oore ọ̀fẹ́. I want us to thank Him for that grace in your life right now. I want us to appreciate Him and honor Him right now for the goodness of God, for the mercy of God, for the kindness of God, for the grace of God over your life. Bẹ́ẹ̀ ká gbóhùn wá sókè fún oore ọ̀fẹ́, ọwọ́ àánú ńlá ìdarí gbà. Bẹ́ẹ̀ ká dúpẹ́ fún iṣẹ́ ìyanu tó ń ṣẹlẹ̀ ní ayé wa. Let's thank Him for that miracle, for that grace of love over us, for the blessing of God in our life, fún ìbùkún Ọlọ́run lórí ayé wa. Somebody begin to exhort Him right now, begin to magnify the Lord. Ẹ ká gbóhùn sí Ọlọ́run yìí fún iṣẹ́ ìyanu rẹ̀ sẹ́. Ẹ ká gbóhùn wá sókè sí Ọlọ́run yìí fún iṣẹ́ ògo rẹ̀ lórí ayé wa. Somebody thank Him. Èèyàn kan kó gbóhùn rẹ̀ sókè sí Ọlọ́run. Let's appreciate this God Almighty. Ẹ ká yin Ọlọ́run yìí. Olóore ọ̀fẹ́ ńlá o. Jésù olóore ọ̀fẹ́. Jésù aláàánú wa. Thank Him for what He has done for you. Ẹ ká gbéga fún ohun tó ti ṣe. Ẹ ká tún gbéga fún ohun tó ti ṣèlérí bóun ó tún ṣe. Let's thank Him for what He has promised. He has promised us to help us. He has promised to deliver us. He has promised to set us free. Ó ti ṣèlérí, and we know that he's not a man to lie. So let us thank Him, let us worship Him. Ẹ ká gbé Ọlọ́run ga fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Lift your voice and bless the Lord. Gbóhùn rẹ sókè kó yin Ọlọ́run yìí. Jésù ṣé o. Jésù ṣé o. Fún oore ńlá tó ń ṣe fún mi. Fọwọ́ àánú rẹ tí mo rí gbà. Mo fẹ́ kó bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún iṣẹ́ ìyanu tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Fún iṣẹ́ ògo tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Jẹ́ ká gbóhùn wa sókè ká yin Ọlọ́run yìí. Kábíyèsí o ṣé o. Kábíyèsí o ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, màmá. Thank Him. Ẹ ká gbé ká fẹ̀mí ìmoore hàn síwájú rẹ̀ for what He has done for you and for what He has prepared to do again. Ẹ ká dúpẹ́ fún ohun tó ti ṣe, èyí tó tí ó tún ṣe, tó ti pinnu tí ó ṣe o. Jésù ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, màmá fẹ́ kó gbé Jésù ga. Somebody lift a voice and just worship Him. Let's give thanks to the Lord. Let's give thanks to the Lord of Lords, to the Lord of Hosts, to the I Am that I Am, to the King, to our Lord, our Savior. Fún Ọlọ́run wa. Kábíyèsí o, Hosanna o, ẹ̀yin Jésù Kristi, ọba àìkú. Lift your voice. Kábíyèsí o, Hosanna o, ẹ̀yin Jésù Kristi, ọba àìkú. Hosanna wẹ̀ gbéga. Óyá óyá, ẹ̀yin Jésù o, ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ̀yin Jésù Kristi, ọba àìkú. Ẹ Sí o. Hosanna o, ẹ̀yin Jésù Kristi, ọba àìkú. Ẹ gbéga, ẹ gbéga, ẹ̀yin Jésù o, ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ̀yin Jésù Kristi, ọba àìkú. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ. Dúpẹ́, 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 dúpẹ́. Lift your voice and just begin to appreciate this God. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún oore ńlá tó ṣe, fún àǹfààní ńlá tá a rí gbà. Thank you, Holy Spirit. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí ó ṣe. Ó jẹ́ ohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Àánú ni mo rí gbà o. Ó jẹ́ ohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Gbogbo aráyé, ẹ wá bá mi yọ̀, ọwọ́ rẹ̀ dà. Ó jẹ́ ohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Àánú ni mo rí gbà o. Ó jẹ́ ohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Ayé, ẹ wá bá mi yọ̀, ọwọ́ rẹ̀ dà. Ijó rẹ̀ dà. Oore tọ́lọ́run ṣe lórí ayé rẹ, lórí ọmọ rẹ, lórí ọkọ, nínú ẹbí, ní ìrìn àjò gbogbo. Ọpẹ́ rẹ̀ dà. O ò bá fi fún sẹ́, ó yá yan Ọlọ́run yìí lóore tó ṣe. Bàbá, ó ṣe ohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Àánú ni mo rí gbà o. Ó ṣe ohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Gbogbo aráyé, ẹ wá bá mi yọ̀, ó yá dúpẹ́. Ó ṣe ohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Àánú ni mo rí gbà lórí ọmọ. Ó ṣe ohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Ráyé, ẹ wá bá mi yọ̀, Ọlọ́run ṣe, ó ṣe ohun tuntun. Abániṣe, ó bá ọ ṣe o. Ọba tí ò jẹ́ kó rí bọ́n ṣe ń rò ó. Wọ́n fẹ́ kó dàrú, wọ́n fẹ́ kó tán. Ọlọ́run ló ṣe, ìyanu ni. O bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run rẹ. Ohun tuntun tó ṣe lórí ayé rẹ. Tó ṣe nínú ọmọ, lórí ọkọ. Bàbá, ó ṣe ohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Àánú ni mo rí gbà o. Ó ṣe ohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Láyé, ẹ bá bá mi yọ̀, dúpẹ́. Ohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Ni mo rí gbà. Ó ṣe ohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Láyé, ẹ bá bá mi yọ̀. Óyá óyá ẹ my Jesus, ebube, ebube, ebube dike. Ẹ bá mi gbọ́ Ọlọ́run yìí ga o. Ebube, ebube, ebube dike. Ẹ my Jesus, ebube, ebube, ebube dike. Ebube. Ó ṣe, ó yá gbé Ọlọ́run ga sẹ́.
Ṣé o ṣé o, ebube, ebube, ebube dike, alágbára gíga o. Ebube, ebube, ebube dike. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ. Ó tó bẹ́ẹ̀, ó ju bẹ́ẹ̀ lọ. Tó fún gbogbo èní. Jésù o ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù o ṣé o. Fún oore ńlá tó ṣe fún mi o. Dúpẹ́, dúpẹ́ lọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Mẹ́rìírí o. Irú Ọlọ́run yìí o. Mẹ́rìírí o. Olóore àgbàyanu. Mẹ́rìírí o. Irú Ọlọ́run yìí o. Mẹ́rìírí o. Olóore àgbàyanu. Ó ṣohun tí mo fẹ́ nígbà tí mo béèrè, alágbára o. Mẹ́rìírí o. Olóore àgbàyanu. Ó yá, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Mẹ́rìírí o. Irú Ọlọ́run yìí o. Mẹ́rìírí o. Olóore àgbàyanu. Mẹ́rìírí o. Irú Ọlọ́run yìí o. Mẹ́rìírí o. Olóore àgbàyanu tó ṣe, ó ṣohun tí mo fẹ́ nígbà tí mo béèrè. Ó ṣé bàbá mi ò. Mẹ́rìírí o. Olóore àgbàyanu. Dúpẹ́ lọ́wọ́ Jésù ọba tó ṣàánú fún ọ. Ọba ńlá, ọba tó ṣàánú fún ayé wa. Let's lift our voice and appreciate him in his goodness of his mercy. Nínú àánú agbára rẹ̀ ló fi wáyé wá rí tọmọtọmọ. Thank him for what he has done for you. Dúpẹ́ fún oore ńlá tó ṣe fún ọ. Thank him for what he will do again. Dúpẹ́ fún ohun tó ti ṣe ní àṣálẹ́ yìí. Ẹ̀wọ́ láàárọ̀ yìí. Let's lift our voice and appreciate him. He's a good God. He's a good God. He's a wonderful God. Ọlọ́run tó tóbi ni. Yóò ṣe ohun tuntun léèní. And I know that he will do a great things in your life again. Lift your voice and appreciate him. Gbé ohùn rẹ sókè kó yin Ọlọ́run yìí. Olúwo ṣeun. Ẹni mọ Ísírẹ́lì, mo gbé ọ ga. Ẹni mọ Ísírẹ́lì, mo yìn ọ́. Fún oore ńlá tó ń ṣe inú ayé mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹni mọ Ísírẹ́lì, mo yìn ọ́. Fún oore ńlá tó ń ṣe inú ẹbí mi. For your great work in my life. Dúpẹ́ fún oore ńlá tó ṣe inú ayé rẹ. Olùgbàlà ló máa ṣeun. Olùgbàlà ló ṣe. Olùgbàlà ló ṣe. Olùgbàlà ló ṣe. Ọba tó pọ̀ nípa tágbára, ó ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣe fún oore ńlá nínú ayé mi, bàbá. Fún oore tí ó ṣe nínú ayé àwọn ọmọ mi gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣeun fún àánú ńlá tó pọ̀ bí iyanrìn. Fún oore ọ̀fẹ́ ńlá èyí tó pọ̀ lórí ayé wa gbogbo. Thank you, Jesus, for your love in my life. Fún àánú rẹ lórí ayé mi. For your love in my home. Fún oore ọ̀fẹ́ rẹ lórí ayé mi gbogbo. Somebody thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Ọlọ́run Ísírẹ́lì ó ṣeun. Ọlọ́run Ísírẹ́lì ó ṣeun. Ọlọ́run Ísírẹ́lì ó ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó tó, ọba tó tó sátọ̀. Dúpẹ́ pé o tó sátọ̀, o tó sáyà, o tó sábà. Ẹ o. Ọba tó tó sátọ̀, ọba tó tó sáyà, ọba tó tó bá. Somebody lift a voice And give this God the good praise. Kẹ́nìkan kó gbóhùn rẹ̀ sókè Ọlọ́run yìí fún àrà tí ó fàyè rẹ̀ dá. For great things that he is going to do in your life today. Fún àrà tí ó fi ayé ọmọ rẹ̀ dá. Lift your voice and appreciate him. Gbé ohùn rẹ̀ sókè kó yìn ín fún iṣẹ́ ìyanu tí ń ṣe lọ́wọ́. Thank him for the miracle that he's doing. Fún iṣẹ́ ìyanu tí ó ṣe inú ayé rẹ̀ gbogbo. Lift your voice and give that praise to him. O ṣé bàbá mi o. O ṣé bàbá mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. O ṣé o. O ṣé bàbá. O ṣé bàbá mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Olórí ogun, o ṣé o. O ṣé o. O ṣé bàbá mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ, Jésù, o ṣé o. Mo gbé ọ ga. O ṣé ẹni tó tóbi jù bàbá. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ o, olórí ogun, o ṣé o. O ṣé lórí ọmọ, o ṣé bàbá mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ, o ṣé o. Ọba tí ò jáyé yọ̀ ọ́ o, o ṣé bàbá mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ bàbá, o ṣé o. Ọba tó dáṣọ ró ọ, o ṣé atóbi jù bàbá. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ, olórí ogun, o ṣé o. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ń jà fún ọ. Ẹni dúpẹ́ fún ẹni tó ń gbèjà rẹ. Ọ̀tá fẹ́ kó bàjẹ́ yẹn, kó fọ́, kó dojúrú, kó dojúrú lẹ̀. Ọlọ́run ni ò gbà fún wọn. Ẹni máa Ísírẹ́lì ni kò yànda fún ọ̀tá rẹ̀ kò dẹni yẹ̀yẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tí ò jẹ́ ń dẹni yẹ̀yẹ́, ọba tí ò jẹ́ ń dẹni àgbégbè. Lift your voice and bless the Lord. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bí ayé ṣe rò, ọba tí òjò rí bẹ́ẹ̀. Wọ́n gbèrò rẹ̀, Ọlọ́run ni ò jẹ́. Wọ́n lépa rẹ̀, Ọlọ́run ni ò fún wọn ṣe. Ó yá màmá, gbé Ọlọ́run ga kó yìn ín. Jésù ṣe fóore ńlá tó ṣe inú ayé mi. Ó jọ mí lójú. Ó kọ̀ mọ̀mọ̀. Ẹ o, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó tó bẹ́ẹ̀ kó o fi gbogbo èní dúpẹ́. Ó tó bẹ́ẹ̀ láti yìn ín. Jésù ṣe o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wáyé ká sọ fún Ọlọ́run, Ọlọ́run, mo mọ̀ bẹ́ẹ̀. Mo ṣẹ̀ sí ọ. Gbogbo ẹ̀ṣẹ̀ mi, dáríjì mí. Ayé mi jórí àánú lágbà. Ẹ fàánú lágbà mí. Ẹ fi àánú lágbà ayé mi lọ́wọ́lọ́wọ́. Bẹ́ẹ̀ kò bẹ̀ sí béèrè fún àánú lọ́wọ́ Ọlọ́run. Pé kí Ọlọ́run kó fi àánú bí ọ̀rọ̀ rẹ wò. Olúwa ṣàánú fún mi. Gẹ́gẹ́ bí ìṣeun ìfẹ́ rẹ bàbá. Ìwà ayé mi rí àánú lágbà. Olúwa ṣàánú fún mi. Gẹ́gẹ́ bí ìṣeun rẹ ìfẹ́ rẹ bàbá. Ìwà ayé mi rí àánú lágbà. Bẹ́ẹ̀ kò bẹ̀ sí porúkọ Jésù mi tó wà sẹ́. Pé ayé rẹ nídìí àánú. Porúkọ Jésù. Máàlì kóraba santaya. Sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Ẹ ṣàánú fún ayé mi. Ẹ jẹ́ ayé ọmọ mi rí àánú gbà. Have mercy upon me, O God. Porúkọ Jésù dáadáa. Àánú Ọlọ́run kó tọ̀ ayé rẹ wá. Àánú Jésù kó tọ̀ ọ́ wá. Orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Ask the Lord to have mercy according to your word, O God. Olóhùn ó ṣàánú fún ẹni tó òun ó ṣàánú fún. Orúkọ Jésù. Nínú àwọn tó fàánú wọ̀rọ̀ ayé wọn, Olúwa ṣàánú fún ayé mi. Ẹ ká orúkọ Jésù dáadáa. Olúwa fi àánú bẹ̀ ayé mi wò. Orúkọ Jésù. Ẹ jẹ́ n rá àánú ńlá gbà. Ẹ jẹ́ kí àánú kó tọ̀ ayé mi wá. Orúkọ Jésù mi tó wà sẹ́. Olúwa ṣàánú fún mi. Have mercy on me. Ẹ ṣàánú fún ayé mi. Orúkọ Jésù dáadáa. Olúwa ṣàánú fún ọ̀nà mi lónìí. Màílà káórí píórì stekatali. Orúkọ Jésù dáadáa. Àánú Ọlọ́run kó tọ̀ ayé rẹ wá. Àánú Ọlọ́run kó bẹ̀ ọ́ wò.
Olúwa, fi àánú ńlá bẹ̀ ayé mi wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa, jẹ́ n ráàánú gbà, jẹ́ n ráàánú gbà, jẹ́ n ráàánú gbà, jẹ́ n ráàánú gbà, jẹ́ n ráàánú gbà. Sọ fún Jésù bí tó wà. Jẹ́ n ráàánú gbà. Máa bọ̀ pẹ̀lú àánú ńlá. Olúwa, jẹ́ n ráàánú gbà. Ayé mi gbà àánú. Orúkọ Jésù. Ayé ọmọ mi gbà àánú. Ilé mi gbà àánú. Orí mi ló kókó àánú gbà. Orúkọ Jésù dáadáa. Ìwọ àánú ńlá, máa bọ̀ wá. Olúwa, fi àánú ṣe tèmi. Orúkọ Jésù. Father, have mercy on me. Orúkọ Jésù dáadáa. Ask him to have mercy. Àkókò àánú ti tó. Olóò ṣàánú fún Síónì, ṣàánú fún mi. Orúkọ Jésù. Ṣàánú fún ayé mi. Ó yá, sọ fún Ọlọ́run. Have mercy upon me, O God. Ẹ jẹ́ n ráàánú gbà. Orúkọ Jésù. Gbogbo àjàgà Sátánì kó já. Orúkọ Jésù. Ẹ jẹ́ n ráàánú gbà kí ayé mi bọ́ lọ́wọ́ ogun. Orúkọ Jésù. Ẹ jẹ́ n ráàánú gbà kí tèmi náà kó dayọ̀ láyé. Ó yá, màmá ń bolo wà. Orúkọ Jésù. Ayé rẹ kó ráàánú gbà. Ayé ọmọ rẹ ńkọ́? Orúkọ Jésù dáadáa. Lórí iṣẹ́ rẹ ńkọ́? Ẹ ṣàánú fún ayé mi. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Ọwọ́ Olúwa wa. Ẹ pọ orúkọ Jésù. Olúwa, nawọ́ rẹ jáde sórí ayé mi. Nawọ́ rẹ jáde sórí ọ̀rọ̀ mi. Ọwọ́ agbára ńlá tí ń fa ayé ẹni jáde. Ọwọ́ agbára ńlá tí mú àtú ayé ẹni ṣe. Olúwa, nawọ́ agbára jáde. Tí ọwọ́ Ọlọ́run bá jáde sí ayé èèyàn, ayé èèyàn kò lè rí bákan náà mọ́. Ayé èèyàn alátúnṣe ni. Ẹ pé orúkọ Jésù. Nawọ́ agbára jáde o. Oh, thank you, my daddy. Sọ fún Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ kó nawọ́ agbára jáde sórí ayé rẹ lọ́wọ́lọ́wọ́. Ayé rẹ kó rí àánú gbà. Olúwa, nawọ́ agbára jáde sórí ọ̀rọ̀ mi. Ayé mi dórí àánú gbà. Orúkọ Jésù. Olúwa, nawọ́ agbára jáde sórí ayé àwọn ọmọ mi gbogbo. Orúkọ Jésù. Olúwa, nawọ́ agbára jáde. Intalabaka shatayaba. Ma ilabaku ṣètè ibokopayaba. Sórí ayé àwọn ọmọ mi, stretch forth the hands of your power. Stretch forth the hands of your glory. Nawọ́ agbára ńlá jáde. Ọwọ́ agbára tí ń gbé ayé ẹni dìde. Ọwọ́ agbára tí ń fún ayé ẹni ní ìrànlọ́wọ́. Ó yẹ ẹja gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì. Nawọ́ agbára jáde. Ọwọ́ agbára ńlá. Ọwọ́ agbára tí ń tú ayé ẹni ṣe. Ọwọ́ agbára ńlá tí ń já ayé ẹni gbà. Orúkọ Jésù. Ọwọ́ agbára ńlá ìkàpálì santa rusta tẹ́lẹ̀ kejì. Thank you, my daddy. In Jesus' name we pray. Mo fẹ́ kẹ́nìkan gbàdúrà. Àwọn èèyàn kà tó fẹ́ sọ ọ́ dopó. Mo gbàdúrà fẹ́ nìkan lọ́wọ́lọ́wọ́ báyìí. Ibi tí wọ́n ti ń gbèrò ẹ̀ pé kò dopó láyé. Ẹ̀wẹ̀ ń tó ń gbèrò rẹ̀ kí Ọlọ́run kó kọlù. Àmín. Ò bá ṣàmì dáadáa. Ibi kí tá bá ti ń lépa rẹ lónìí, ẹni tó fẹ́ sọ ọ́ dopó láàrin ẹbí, ọ̀run kó dójú tì. Àmín. Mi gbọ́ dáadáa. Ṣàmì ẹ, ṣàmì. Orí ẹ kọ eléyìí. Ẹ o, orí rẹ kọ. Mo pa ní àṣẹ. Orí rẹ, orí ọkọ rẹ yẹn kò gbọdọ̀ gbàbọ̀dè yìí. Àmín. Ò bá ṣàmì dáadáa. Gbogbo ẹni tí ń rò ó, ohun tó fẹ́ ṣe fún ẹni yẹn, wọ́n á sọ ẹ́ di opó. Ilẹ̀ àkáfàrú sáyilẹ̀ kàtàlíà. Mọ̀ndàyà kó sanúdà wùsàtẹ̀. Mo pa ní àṣẹ ní orúkọ Jésù. Ìmọ̀ yìí àtètè yìí, àbá yìí, ní orúkọ Jésù, èrò yìí, Olúwa yí dànù. Àmín. Ò ní dopó. Àmín. Ọkọ tiẹ̀ kò ní sọnù lójijì. Àmín. Ẹnikẹ́ni tó wò sùsùn pé ohun tó wọ́n fi ṣe ọ́ nìyẹn, pé ìwọ máa jọ ẹ́ lójú, pé wàá dẹ̀ gbà lórúkọ Jésù. Ẹni tó ní pé ohun tó wọ́n fi òun ó bọ ọjà ni òun fọkọ ẹ̀ bá ọjà, ní orúkọ Jésù. Ibi tán ti ń rò, ibi tán ti ń gbèrò rẹ̀, ìlàbàkà ṣáìdà màndàbàkà fàlìà, Olúwa dójútì. Àmín. Olúwa yẹ̀yẹ́ wọn. Àmín. Olúwa dójútì. Àmín. Ìmọ̀ yìí, ète yìí, torí pé a ti fi ọ̀rọ̀ yìí lọ ìwọ Ọlọ́run, a ti bọ́ ọ sọ, a ti ké pè ọ́ lórí ẹ̀, Olúwa yí dà, kò gbúdọ̀ ṣẹlẹ̀. Àmín. Olè àkàsáìdà manana masanta branda telebukushata.
Iyẹ̀pẹ̀ táyé lòun ó bù, Ọlọ́run ò ní fún ọ bù. Àmín. Ó dèwọ̀. Ẹni tó fẹ́ fi iyẹ̀pẹ̀, tó fẹ́ fi iyẹ̀pẹ̀ fi ṣe yẹ̀yẹ́ rẹ, pé òun á rí pé òun gangan ló máa bu iyẹ̀pẹ̀ síbẹ̀ fún ọ. Bí yẹ̀yẹ́ kó borí ìwọ kẹ̀. Pẹpẹ ẹni tó ẹgbà ìgbà tó máa àwọn náà tún rí iyẹ̀pẹ̀ yẹn pé àríwọ̀ kẹ̀, mo borí rẹ sígbó. Ẹnikẹ́ni lórúkọ Jésù, ó di asán. Àmín. Ète yìí ó bàjẹ́. Àmín. Ìmọ̀ yìí ó yí dànù. Àmín. Olúwa tú ọkọ rẹ sílẹ̀. Olúwa tú wọ sílẹ̀. Ẹ gbàdá láre o. Ẹni tó fẹ́ dá yín lẹ́bi, Olúwa kó dá lẹ́jọ́. Àmín. Ẹnikẹ́ni tó fẹ́ dá yín lẹ́bi nínú ìmọ̀ òkùnkùn, ẹnikẹ́ni that want to judge your life in the kingdom of darkness, ẹnikẹ́ni tó fẹ́ dá ìwọ ní ẹ̀bi nínú ìmọ̀ òkùnkùn, Olúwa kó dá lẹ́jọ́. Àmín. Ìwọ wá gba ìdáláre. Àmín. Ní orúkọ Jésù, ìwọ yìí gba ìdáláre. Àmín. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Ọwọ́ agbára tí ẹni kò nà sórí ayé mi. Stretch forth the hand of your power. Ayé mi kó rójú, ọ̀nà mi kó ráyè. Ẹ pé orúkọ Jésù. Gbogbo rúdurùdu nínú ayé mi lónìí, every void in my life, bẹ́ẹ̀ kó parẹ́ pátá, bẹ́ẹ̀ kó sọ di asán. Gbogbo rúdurùdu èyí ń bẹ ní ọ̀nà mi, mashanto pranda telebo, gbogbo rúdurùdu èyí ń bẹ ní ayé mi lónìí, ọ̀run parẹ́. Ọwọ́ agbára kan ayé mi, ọwọ́ ńlá kan ayé mi, ọwọ́ Ọlọ́run kan ayé mi, ọwọ́ Ọlọ́run kan ayé ọmọ mi, ọwọ́ Ọlọ́run kan iṣẹ́ mi. Borúkọ Jésù. Màṣí talibo, béèrè fún ọwọ́ ńlá yẹn, ọwọ́ tí ń gbé orí ẹni sókè ní orúkọ Jésù, ọwọ́ tí ń fa ayé ọmọ sókè, ọwọ́ tí ó mú ọ débi ilẹ̀ lérí rẹ, ọwọ́ tí ó ṣamọ̀nà rẹ síbi ire. Olúwa, nawọ́ agbára rẹ jáde sórí ayé mi ni. Maali kapẹ́rù ṣáìdà. Olúwa, nawọ́ agbára jáde sórí iṣẹ́ mi ni. Olúwa, nawọ́ ìyanu jáde. Ẹ pọ orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Mayaka parusha tayabo. Orúkọ Jésù, nawọ́ agbára. Masotototoyabo mashitelebo kapa. Orúkọ Jésù, kó nawọ́ agbára sórí ayé. Olúwa, nawọ́ agbára. Jésù, nawọ́ agbára. Ó Jésù, nawọ́ agbára. Jésù, nawọ́ agbára. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa, ayé mi bẹ́ẹ̀ kó orúkọ Jésù, bẹ́ẹ̀ kó sọ fún Ọlọ́run. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Orí mi ń fẹ́ àtúnṣe o, bàbá ṣẹ́. Kí ló lè dé lọ́nà o? Olúwa ṣe é mọ́ṣẹ́. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Ọwọ́ rẹ̀ dà. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Ọlọ́run mi, kí ló lè dé lánàá? Olúwa ṣe máa ṣe. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Ọwọ́ rẹ̀ dà. Gbogbo ayé táyé ti gbọ́ wọlé, ó yá, gbà túnṣe lórúkọ Jésù. Bàbá, orí mi ń fẹ́ àtúnṣe o. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Bá mi, kí ló lè dé lọ́nà? Olúwa ṣe máa ṣe. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Ọwọ́ rẹ̀ dà.
Iṣẹ́ mi o, tọ́ta ti rì mọ́lẹ̀. Óyá óyá, Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Sọ fún Ọlọ́run o, Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Ògo iṣẹ́ mi o, tọ́ta ti rì mọ́lẹ̀. Ògo ilé mi o, tọ́ta ti rì mọ́lẹ̀. Gbígbà yá pín Olódùmarè. Ayé mi dùn bí oyin, ó dandan o. Ayé mi dùn bí oyin, ó dùn joyin lọ, Ọlọ́run mi. Ayé mi dùn bí oyin lórí ọmọ o, lórí iṣẹ́ ká. Ayé mi dùn bí oyin, ìgbà yáyé mi o, bàbá. Ayé mi dùn bí oyin, óyá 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 ká. Ayé mi dùn bí oyin. Bàbá, ayé mi dùn bí oyin. Torí iṣẹ́ rẹ̀ ni ò ká. Ayé mi dùn bí oyin. Ẹ porúkọ Jésù. Olúwa ṣe àtúnṣe lórí ọ̀rọ̀ mi lónìí. Jẹ́ kí tèmi kó ní ìyanjú. Jẹ́ kí tèmi kó ní àtúnṣe. Gbogbo ohun tí ayé ti parí, whatever the enemy have completed. Ohun tán ti yanjú pápátá lórí ọ̀rọ̀ mi pé àwọn ti parí ẹ̀ fílẹ̀, kò sí nǹkan kan mọ́. Ìdí tí mo fi gbé tọ̀ ìwọ Ọlọ́run wá rèé. Ayé sọ pé àtiríṣẹ́ mi pé kò mi lè rí. Kí ni ìwọ Olódùmarè sọ? Ohun tí ayé ti parí, whatever they have complete, whatever they have finished. Ohun tó ti parí pátápátá, Olúwa ṣàtúnṣe rẹ̀. Ẹ dá ògo padà sórí ọ̀rọ̀ mi. Return the glory back to my life. Ẹ dá ìyanu padà sórí ọ̀rọ̀ ayé mi. Return glory to my life. Ẹ dá ògo padà sórí ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi. Ẹ pe orúkọ Jésù kí Ọlọ́run kó dá ògo padà. Ohun tó ti parí lórí ọ̀rọ̀ rẹ, Olúwa ṣàtúnṣe ńlá. Ẹ gbẹ̀tọ́ mi fún mi. Orúkọ Jésù. Olúwa ṣìyanu ayé mi. Ẹ gbẹ̀tọ́ mi fún mi. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ẹ gbẹ̀tọ́ ayé mi fún mi. Pe orúkọ Jésù lórí ọmọ. Ẹ gbẹ̀tọ́ mi fún mi. Gbogbo ẹ̀tọ́ ọmọ rẹ, gbogbo ohun tó yẹ kó fi lò gbà láyé, èyí tí ayé gbẹ́sẹ̀ lé, ohun tó yẹ kó fi lò gbà, èyí tí ayé gbẹ́sẹ̀ lé, èyí tí ayé mú mọ́wọ́, orúkọ Jésù, ẹ gbẹ̀tọ́ mi fún mi. Possess my possession for me. Orúkọ Jésù dáadáa. Possess my possession for me. Ẹ gbẹ̀tọ́ mi fún mi. Ohun tó yẹ mí, ohun tó tọ́ sí mi láyé láwùjọ àwọn ènìyàn gbogbo. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ tí o ti share prayer yẹn, share and like it. You can you share, kò it cost nothing. Kò fọwọ́ tẹ̀ wá wá àpá. Mo sọ pé gbogbo kíní yẹn ló count o. I see somebody, I sọ pé you like, you need to like, because all those things count too to them. Hallelujah. Bá a ṣe thumbs down, bá a ṣe thumbs up, I don't care. Hallelujah. But it counts to them. Praise the Lord. Ẹ pe orúkọ Jésù. Olúwa fà mí dìde, fà ayé mi dìde, gbé mi dìde. Ọlọ́run alààyè, wọ́n ti ń gbé orí ẹni sókè, wọ́n tó mú àwọn èèyàn jókòó pẹ̀lú ọmọ aládé. Ó ló máa mú ọmọ tálákà láàrin àti àkìtàn, àwa mú jókòó pẹ̀lú àwọn ọmọ aládé. From lowest place in life makes the Son of Man to sit with the king. Ẹ pe orúkọ Jésù. Ẹ fà mí dìde, ẹ gbé mi lọ́wọ́ sókè, ẹ gbé ayé mi dìde. Ohun ńlá kó ṣẹlẹ̀ sí mi. Jẹ́ kí ohun ńlá mananda dabaku shantalebo. Let great things happen for me nínú oṣù yìí. Ẹ ṣe tèmi láṣepé, ẹ ṣe tèmi láṣepé. Màmá ń bolo wà yílá bàbá ṣantalabo. Orúkọ Jésù màsó tó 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 lígàbọ̀. Ẹ ṣe tèmi láṣepé nínú ọdún yìí. Orúkọ Jésù. Ó sọ fún Jésù, gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ṣe tèmi láṣepé, ṣe tèmi láṣẹ eye o. Ará ilé mi, bá mi gbé Jésù gàṣà kí gbogbo ènìyàn kí mi kú oríire.
Gbogbo èèyàn tó ń wò ọ́ pé báwo ni tiẹ̀ ṣe jẹ́. Gbogbo èèyàn tó pé ó ti tán fún ọ, kọ́lọ́run kó gbé ayé rẹ dìde láàárọ̀ yìí ni ibi àdúrà ọ̀dà kó gbé ọ. Ṣé tèmi lá ṣe gbé? Ṣé tèmi lá ṣe yè? Ara ilé mi máa mi gbé Jésù ga o. Kí gbogbo ènìyàn wí mi kú oríire. Óyá óyá, ṣe tèmi lá ṣe gbé? Ṣé tèmi lá ṣe yè? Ẹbí tara mi bá mi gbé Jésù ga o. Kí gbogbo ènìyàn kí mi kú oríire. Àkókò ti tó, Ọlọ́run mi. Ó nàgáyé rí ògo rẹ lára mi. Ìyanu rẹ dà? Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, kó fara hàn kíá. Tètè mi láṣẹ pé o. Tètè mi láṣẹ yè. Ẹbí dára mi bá mi gbé Jésù ga o. Kí gbogbo ènìyàn kí mi wú oríire. Tètè mi láṣẹ gbé. Tètè mi láṣẹ yè. Kámi náírà mi bá mi gbé Jésù ga. Kí gbogbo ènìyàn kí mi kú oríire. Ẹ sọ fún Ọlọ́run, mo rẹ́ nìkan bá ṣe ń kọ́ ẹni yẹn bí ẹsẹ̀ ẹni yẹn nẹsẹ̀ jáde, ẹsẹ̀, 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 leg. Ẹnìkan mo rí ọtún ẹsẹ̀ bẹ́ẹ̀ pé yàn ó nẹsẹ̀ jáde báyìí, ẹsẹ̀, ẹsẹ̀, ṣẹ̀ṣẹ̀ ń lo ẹnìkan ni. Olúwa kó wo ẹsẹ̀ yẹn sàn. Olúwa kó wo ẹsẹ̀ yẹn sàn. Gbogbo ẹsẹ̀ tí ayé bá tẹ́sẹ̀ bá ń dòyàn, Olúwa kó wo ẹsẹ̀. Mo rí pé bá ṣe ń kọrin, mo rí pé ènìyàn kan, ẹni yẹn na ẹsẹ̀ jáde, ẹsẹ̀ jáde, ẹsẹ̀, ẹsẹ̀, ẹsẹ̀. Mo rí pé ẹnìkan na ẹsẹ̀ jáde. Olúwa kó wo ẹsẹ̀ yẹn sàn. Ẹsẹ̀ yẹn kó gba ìwòsàn. Tó bá sì jẹ́ pé ẹsẹ̀ tí ayé gbé dé ọ̀nà rẹ ni, ẹ pe orúkọ Jésù. Gbogbo ẹsẹ̀ tí ayé gbé dé ọ̀nà mi kí n má bàa kọjá, Olúwa gbé kúrò. Ìwọ ẹsẹ̀ ìdíwọ́ èyí tí ń bẹ ní ọ̀nà ayé mi, ìwọ ẹsẹ̀ ìdènà èyí tí ayé gbé dé ògo mi lónìí, ẹ pe orúkọ Jésù. Ask the Lord to remove it. Every contrary leg blocking the blessing, gbogbo ẹsẹ̀ tí ayé gbé dé ọ̀nà ayé mi sẹ́, ẹ kó orúkọ Jésù, ọ̀run gbé kúrò. Ó yá, ó yá, ó yá, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ẹsẹ̀ tí ayé gbé dé ọ̀nà mi, ní orúkọ Jésù, orúkọ Jésù dáadáa, Olúwa gbé kúrò. Olúwa gbé ẹsẹ̀ náà kúrò, orúkọ Jésù. Every leg that is not of God, maya katori abakashantelebo, orúkọ Jésù. Ìwọ ẹsẹ̀ ìdíwọ́ àti ẹsẹ̀ ìdènà, maandelika soto prendetele, ìwọ ẹsẹ̀ ìdíwọ́ tàbí ẹsẹ̀ ìdènà ní ọ̀nà ayé mi sẹ́, ní orúkọ Jésù, sọ fún Ọlọ́run, Ọlọ́run gbé kúrò. Ask the Lord to remove it in the name of Jesus. Orúkọ Jésù, ìwọ ẹsẹ̀ ìdíwọ́ tàbí ẹsẹ̀ ìdènà, the leg of hindrances and obstacle, orúkọ Jésù, ọ̀run gbé kúrò. Ìwọ ẹsẹ̀ tí ń dí ayé mi lọ́wọ́, orúkọ Jésù, Olúwa gbé kúrò. Ẹsẹ̀ tí ayé gbé dí mi lọ́nà máa sanda. Thank you, my Father. In Jesus' name we pray. Ẹnikẹ́ni tó bá ń jẹ́, mo lè sọ full name yẹn, bọ́ mi ní sọ, màá kọ́ra shorten ẹ̀, at least tó bá jẹ́ pé tiẹ̀ ni. Bọ́ alákọ̀ọ́kọ́, bàbá tó yẹ pé bàbá wà lórúkọ ẹ̀, bàbá, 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 tí bàbá wà lórúkọ ẹ̀, bàbá, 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 bàbá tó bá wà ní orúkọ ẹ̀, mo gbàdúrà fún ọ lórúkọ Jésù, ọwọ́ ọ̀tún Ọlọ́run kó kàn ọ́. Ohun tí Ọlọ́run fẹ́ ṣe, ayé ò ní yí dànù. Ohun tí Ọlọ́run fẹ́ ní, ohun tí Ọlọ́run ní fún ọ, lórúkọ Jésù, kò ní bàjẹ́. Ètò Ọlọ́run ò ní bàjẹ́ lórí ayé ẹ. The plan of God will surely come to pass.
Ní orúkọ Jésù, ètò Ọlọ́run kò ní bàjẹ́. Ògo Ọlọ́run yóò di mímọ̀. The glory of God will manifest. The glory of El Shaddai will manifest. Ògo Ọlọ́run yìí yóò di mímọ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan gbàdúrà: Olúwa, gbé ìrànlọ́wọ́ dìde fún mi. Oh, thank you, my daddy. Sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́ báyìí, níbi gíga láyé, ẹ jẹ́ kí ìrànlọ́wọ́ dìde fún ayé mi. Ẹnìkan porúkọ Jésù, that Lord should rise up help for you. Olúwa, gbé ìrànlọ́wọ́ dìde fún ayé mi níbi gíga láyé. Ìrànlọ́wọ́ jáde fún Joseph o. Inú ẹ̀wọ̀n ni ò bá kú sí. Ìrànlọ́wọ́ jáde fún arákùnrin pé ah, òun gbé ẹnìkan wà bẹ́ẹ̀ tóun ti gbàgbé síbẹ̀ yẹn. Olóore mi kan wà. Ah, olóore mi dà? Bàbá, jẹ́ kó rí mi nílé lóko lọ́nà. Mo ti já string ẹ̀rìn aláàánú pàdé. Olóore mi dà? Bàbá, jẹ́ kó rí mi nílé lóko lọ́nà. Jẹ́ kí n bá láàánú pàdé. Olóore mi dà? Bàbá, jẹ́ kó rí mi. Óyá óyá, ò nílé lóko lọ́nà o. Jẹ́ kí n bá láàánú pàdé. Olóore mi dà? Bàbá, jẹ́ kó rí mi. Óyá óyá, ò nílé lóko lọ́nà o. Jẹ́ kí n bá láàánú pàdé. Ẹ pé orúkọ Jésù. Gbé ìrànlọ́wọ́ dìde fún mi níbi ńlá. Olúwa, gbé ìrànlọ́wọ́ dìde fún ọmọ mi tí ó mú ẹ̀gàn rẹ̀ kúrò. Lord, rise up help today for my daughter, for my son, for my children that will take away their reproach. Olúwa, gbé ìrànlọ́wọ́ dìde fún ọmọ mi. Yílà bàkánsò tó lè kiri kàtàlíà. Èyí tí ó wàá mú ẹ̀gàn ayé rẹ̀ kúrò. Olúwa, gbé ìrànlọ́wọ́ dìde fún ayé mi. Ẹ pe orúkọ Jésù. The Lord Jehovah God to rise up help for you. Gbé ìrànlọ́wọ́ dìde fún ayé mi. Ìrànlọ́wọ́ níbi àyè ńlá. Ìrànlọ́wọ́ níbi gíga. Ẹ pe orúkọ Jésù. Ìrànlọ́wọ́ níbi àyè ńlá. Ìwọ ìrànlọ́wọ́ níbi gíga lórílẹ̀‐èdè, dìde fún ayé mi. Ìrànlọ́wọ́ olùgbèjà ńlá. Ìrànlọ́wọ́ ní orúkọ Jésù níbi tí mi ti lérò. Mana masando bakushata. Orúkọ Jésù. Ìrànlọ́wọ́ fún ọkọ rẹ. Ìrànlọ́wọ́ fún aya rẹ. Ìrànlọ́wọ́ fún ayé rẹ lónìí. Ìrànlọ́wọ́ níbi tí ò lérò láyé. Ẹ pe orúkọ Jésù. Maali pori saida. Ẹ gbé dìde fún ayé mi. Ìrànlọ́wọ́, ẹ gbé dìde fún ayé mi. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ẹ gbé ìrànlọ́wọ́ dìde fún ayé mi. Ẹ gbé ìrànlọ́wọ́ dìde. Ìrànlọ́wọ́ láì gbé dìde o. Ẹ gbèjà mi. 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 Ẹ gbèjà ayé àwọn ọmọ mi. Orúkọ Jésù. Gbèjà iṣẹ́ mi. Gbèjà ilé mi. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Tó bá di Monday, wá gbọ́ Ọlọ́run mọ̀ pé ọ̀sẹ̀ yìí la máa gbàdúrà aṣọ yẹn. Lọ wá aṣọ tuntun tó ò tí wọ̀ rí ni o. Aṣọ tó ò tí wọ̀ rí. Aṣọ tó ò tí wọ̀ rí. Ẹ mo gbàdúrà. Wọn ní ẹ tó bá fọ́ àgbọn lórí ẹ̀ kì í jẹ́ mbẹ̀, torí yẹn ò bá fọ́, ó sì lè fi bánu lórúkọ Jésù. Ìmọ̀ bí ọ̀rọ̀ àgbọn ṣe jẹ́. Ó dìdí mo fi lọ síbi àgbọn. Ó dìdí mo ṣe lọ síbi àgbọn. Ẹnikẹ́ni lórúkọ Jésù tó fẹ́ lu àgbọn nítorí táyé ẹ̀, lórúkọ Jésù, bómi ṣe wọnú àgbọn kò sẹ́ kó yé. Ayé ò ní rí ọmú lórúkọ Jésù. Àmín. Wọ́n ní tó bá fọ́ àgbọn lórí ẹ̀, wọ́n ní kò jẹ́ mbẹ̀. Ayé ò ní rí fọ́ lórí tiẹ̀. Àmín. Ṣàmín dáadáa. Mo ní ayé kò ní rí fọ́ lórí tiẹ̀. Àmín. Yeah, next week, get ready. Lọ wáṣọ. Kò bá ṣàṣọ $1, kò bá ṣàṣọ $1. Listen, kò ní ìdíkò lọ pé pásítọ̀ ẹnìkan lọ́ra aṣọ kan fún mi, mo tá fẹ́ rí báyìí. Ẹ má dára rẹ láàmú. Má ti wọ̀ rí, má jò tí kan rẹ̀. Hallelujah. Kò bá jẹ́ èrò ló ní, èrò ló ní tí ò tí kan rẹ̀ sókè. Má dààmú ara. Ọlọ́run fi hàn sí stress pé kí mo fẹ́ ra aṣọ báyìí. Ọlọ́run ti mọ̀ pé báyìí ẹ má dààmú ara rẹ o jọ. Kò bá jẹ́ aṣọ kínní, sókè. Kò bá jẹ́ singlet, it's okay.
Hallelujah. Hallelujah. Kàn wá next week for 3 days ní Ọlọ́run ní oṣù yìí, ìyanu á ṣẹlẹ̀. The Lord will clothe you. Yóò fi aṣọ ró ọ. You just act of it. Mo sọ pé gbogbo ìgbà tí bá sọ pé lọ mú nǹkan wá yẹn, it's just a step of faith. Kò sí nǹkan kan bẹ́ẹ̀ o ti ń wọṣọ látijọ́ yìí. Praise the Lord. Ìgbọ́ràn bẹ̀ lọ́lọ́run wò, this act of faith, ìgbàgbọ́. Ẹni tó lọ ní kó lọ wẹ̀ lódò lọ́pẹ́ odò kẹ̀ kò ní rí ìyanu ẹ o. Èèyàn kì í dẹ̀jà, but it's okay. I don't know how you feel. Hallelujah. Is the faith. I don't really like me. If you ask me personally, say, "Pastor, what?" I believe. It's not I don't believe it. I believe, but I don't believe that tó o bá wọṣọ, Ọlọ́run ò ní ṣẹ́ lógo. That's how I see it. But it's act of faith. Pé okay, mo gbà ọ̀rọ̀ yìí gbọ́, and you act upon it. Hallelujah. Ṣé pé tó o bá mú aṣọ yẹn wá, aṣọ náà ò lè wẹ̀ lógo? Ó lè wẹ̀ láṣọ ògo. It's okay. But act of faith, you believe. Praise the Lord. Sometimes when I say something to you, I say I do it. I make sure I do it. I myself personally, my ṣe fúnra mi, my ṣe màá ti èmi ọgbọ́n wọn pé màá ti ṣe kínní. Mo sọ fáwọn èèyàn kó ṣe kínní, ọgbọ́n mi ti ṣe o. Hallelujah. Praise the Lord. That's how I take it serious to myself personally. Yes, I myself, mi ti lómi yẹn, èmi náà ti ah. Hallelujah. Because I believe it also. Tí n bá gbàgbọ́, máa gbàgbọ́ ẹ̀wọ̀n kan ní kan máa gbómi wá níjọ. I myself, tí n bá ti ṣe, mi ti ṣe, èmi náà ti ṣe kíní, mi ti ṣe o. Yes, because I also believe. Èèyàn ṣáà lè tán rẹ̀. Tí èèyàn bá tẹ̀ tán yẹn, èèyàn ṣáà lè tán yẹn wọ́n kọ́nà ẹ̀ fi wọ́n lẹ̀ kì í sí kankan. Hallelujah. Ẹ gbé orúkọ Jésù. Olúwa ṣe mí lẹ́ni ògo láyé, ẹ dá mi lọ́lá. Olúwa fi ọrọ̀ rẹ dá mi lọ́lá. Ẹ mú ìbànújẹ́ ayé mi kúrò. Báyìí káwọ́rì power cider. Orúkọ Jésù dáadáa. Ó yẹ dá mi lọ́lá. Ẹ mú ìbànújẹ́ mi kúrò. Ohun tó ń bà mí nínú jẹ́, ohun tó ń bà ayọ̀ mi jẹ́, ìkàpàrọ̀ ṣáìdà, ohun tí ayé rán mi létí tí ò mú ògo wá, ó yẹ mú kú, ẹ jọ̀ọ́. Indaliboko shanto prende ọ. Ọwọ́ ọ̀tún kó kàn mí, ọwọ́ agbára ńlá kó gbé ayé mi dìde. Ọmọlọ́run lánàá kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ó yẹ ṣe bẹ́ẹ̀ bàbá fún ayé àwọn èèyàn yìí. Masando bakun ṣàtẹ́lìkàbà. Ẹ ṣe bẹ́ẹ̀ bàbá. Ó ná kí ayé yín kó dìde o. Ó ná kí ayé yín kó nàró fún rere. Ẹ̀tọ́ yín ó dá kó bọ̀ sí. Mẹ̀kálí bakan sàté kòríàmbàkú ṣàtàyàbà. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ́ pé orúkọ Jésù. Ohun tí ayé gbà sọnù lọ́wọ́ mi, ọ̀run dá padà wá. Ayé máa ń gba ògo sọnù. They can rob people of their glory. They can rob people of their blessing. Ohun tí ayé gbà sọnù lọ́wọ́ mi, ọ̀run ẹ lọ dá padà wá ní orúkọ Jésù. Ẹ wárí, àwárí ni kẹ́ ẹ wárí fún mi. Ohun tí ayé gbẹ́sẹ̀ lé mọ́ mi lọ́wọ́, ní orúkọ Jésù, ẹ lọ gbà, ẹ lọ gbà, ẹ lọ gbà. Ẹ gbẹ̀tọ́ mi fún mi, ẹ gbẹ̀tọ́ mi fún mi, ẹ gbẹ̀tọ́ mi fún mi, ẹ gbẹ̀tọ́ mi fún mi. Gbẹ̀tọ́ mi fún mi, Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Gbẹ̀tọ́ mi fún mi, Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Ọmọ aráyé ń jẹ mí níyà, gbẹ̀tọ́ mi fún mi. Orúkọ Jésù, ohun tó jẹ́ tiẹ̀, ọ̀run wá jáde. Orúkọ Jésù, ẹ lọ wá ẹ̀tọ́ mi jáde lórílẹ̀‐èdè ìfúnmisẹ́ màílà kú sátẹ́lìà. Orúkọ Jésù, kó lọ wá ẹ̀tọ́ rẹ fún ọ, wá ẹ̀tọ́ ọmọ mi fún ọ ní orúkọ Jésù. Iṣẹ́ tó ń wá, Olódùmarè wá fún. Orúkọ Jésù, ẹ̀tọ́ rẹ ó kó jáde. Mọ́lọ́run lánàá kó gbàdúrà. Olúwa, gbẹ̀tọ́ mi níbi àyè ńlá, ẹ wá jáde fún mi. Níbi àyè ńlá, ẹ wá jáde fún mi. Níbi ògo ńlá, ẹ wá ẹ̀tọ́ mi fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá orúkọ Jésù. Olúwa sọ pé oṣù yìí ó dẹ̀rẹ̀ kí gbogbo wa kó lẹ́rìí. Wọ́n tó ti ṣe àpẹẹrẹ yẹn, ṣe àpẹẹrẹ yẹn, ṣe. Nọ́mbà yẹn kéré, nọ́mbà yẹn kéré, nọ́mbà yẹn kéré. Hallelujah. Olúwa sọ pé ní oṣù yìí ó máa fáwọn èèyàn lẹ́rìí. Please give your testimony. I'm going to read one to you now. Ẹni ẹ send ẹ láàárọ̀. I don't know whether the somebody is here. Mo sorry, sometimes ẹ bá send ẹ ńgbà yẹn, Mi wò, mi rí later wọ́n ti lè ṣe prayer tán kí n tó, ah, so ẹni yẹn send ẹ̀ la, I think láàárọ̀ yìí ni. So I'm going to read it. Màá kọ́ ka bó ṣe send ẹ̀ náà. So gbà mí tẹ́ bá send ẹ̀, gbà mí mi wò, mo ti lè ṣe prayer tán kí n tó mọ̀ pé ẹni yẹn send it. So ẹni tó send ẹ̀ láàárọ̀ náà pé wà ń bí. I don't know whether you are here, I don't know, but I'm going to read it. Hallelujah. Ìwọ náà tó bá lè rí, send your, if you want to do your own. Ó ti tọ́ kí o dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Èèyàn kì í gbé orí Ọlọ́run pamọ́. Ọlọ́run ìfẹ́ káyé mọ̀ sọ́lọ́run ló fún ọ ṣá. Tó bá jẹ́ pé Ọlọ́run ló fún ọ, gbọ́ nǹkan tó sọ. Ó ní bàbá rẹ tó gbàdúrà sí ní kọ̀kọ̀ yóò san fún ọ ní gbangba. I mean, you should not hide it. Ìgbà tó ń sọ fún jẹ́ ọjọ́ kọ̀kọ̀, ìgbàgbà tó ṣe kò gbọdọ̀ jẹ́ kọ̀kọ̀ mọ́ o. Gbangba wa ló yẹ kó jẹ́. You pray secretly. Mi gbọ́dọ̀ lọ síta kí n máa gbàdúrà, orúkọ Jésù, Olúwa fọ́ ọ lórí lágímọ́ gbogbo wọn níta. Àgbà kí ló ń ṣe máa yẹn tó kàn ń ṣáà pariwo ń bí ṣá, ṣùgbọ́n ní kọ̀kọ̀ ni. Ṣùgbọ́n gbà tí orí ẹ bá jáde, ó fẹ́ kó wá sọ nípa orí ẹni tó rí ẹ. Èèyàn kì í hide orí Ọlọ́run. Nǹkan tí yóò kì í ṣe fún ni olóńgbò ẹ, because ẹ̀rí rẹ nìyẹn kó wà. Ẹ porúkọ Jésù, Olúwa fún mi ní ẹ̀rí tèmi nínú oṣù eléyìí náà. Ask the Lord to give you your own testimony. Ẹ fún mi ní ẹ̀rí. Gbogbo tí mo ti ń wá kiri, Olúwa fi fún mi. Ohun tí ayé mi ń béèrè fún, ọ̀run gbélé mi lọ́wọ́. Orúkọ Jésù, ohun tí mo ti ń wá kiri, Olúwa fi fún mi. Ohun tí ayé mi ń béèrè fún, ọ̀run gbélé mi lọ́wọ́. Mo lọ lanu kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ohun tí ayé mi ti ń wá kiri, ọmọ ni bàbá, ọkọ ni bàbá, àṣeyọrí ni o. Kí láyé rẹ ń wá kiri? Ẹ̀rùn ẹ fi lé mi lọ́wọ́. Bagada baganda gaba ṣètẹ́lì bòkun pẹ́rùsà. Ọlọ́run, àwọn yẹn ti wá dọ́dọ̀ ẹ o. Ọlọ́run Ísírẹ́lì, àwọn yẹn ti wá dọ́dọ̀ ẹ o. Má jọ ń lọ pẹ̀lú ìtìjú. Ó yá, dá wọn láre, bàbá. Ọlọ́run, àwọn yẹn ti wá àṣeyọrí wá sọ́dọ̀ ẹ láàárọ̀ yìí. Ọlọ́run Ísírẹ́lì, miur kaori porisaga. Ọlọ́run Ísírẹ́lì, ní orúkọ Jésù, bí ayé rẹ̀ tó receive. Wọ́n ti wá ire wá sọ́dọ̀ ẹ̀. Wọ́n ti wá ìwé ìgbélú wá. Wọ́n ti wá ọkọ wá o. Ní orúkọ Jésù, bàbá mi àgbà, ó yá, fi lé wọn lọ́wọ́, dá wọn lóhùn. Wọ́n wá àlàáfíà wá, wọ́n wá ìwòsàn wá. Ẹ pe orúkọ Jésù. Mo wá wá sọ́dọ̀ Olódùmarè. Níbo ló wà sẹ́? Ọlọ́run Ísírẹ́lì, àwọn èèyàn ti wá. Má jọ ń lọ lófo, má jọ ń lọ ní òfo. Ní orúkọ Jésù, fi ọlá rẹ hàn. Fi ọlá, manifest your glory. Fi ọlá títóbi rẹ hàn. Show forth the glory of you. Fi títóbi ọlá rẹ hàn. Ó yá, ó yá, màmá, gbàdúrà. Títóbi Ọlọ́run fi hàn lọ́wọ́lọ́wọ́ yìí. Àwọn èèyàn ti wá àṣeyọrí wá, wọ́n ti wá ìbùkún wá, wọ́n ti wá ògo wá, wọ́n ti wá ẹwà wá. Ọ̀run gbélé wọn lọ́wọ́. Ó yá, rí tiẹ̀ gbà, rí tiẹ̀ mú bẹ̀. Mo ní kó rí tiẹ̀ gbà. Ohun tó wá wá yẹn, rí gbà. Ọ̀run kò fi fún ọ. Mo ní kó rí gbà. Kó di mímọ̀, kó di mímọ̀. Ire Ọlọ́run nú ayé ẹ̀ kó di mímọ̀. Ire Ọlọ́run nú ayé yín lónìí ní orúkọ Jésù. Ó yá, kó di mímọ̀. Ire Ọlọ́run nú ayé ọmọ, gbogbo ẹni tó farasin, gbogbo tí ayé gbé pamọ́, di mímọ̀ lónìí. Ògo náà di mímọ̀. Show forth ní orúkọ Jésù. Ẹwà ògo kó jáde. Ìbùkún darapọ̀ mọ́ ayé ẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Ah, Olúwa, àmín. Ẹnìkan sọ fún Ọlọ́run, odò kékeré rèé. It's just a small river. Odò kékeré rèé. Ìwọ Ọlọ́run tó mú Ísírẹ́lì la òkun já, mú mi la ohun tó omi tí ń bẹ wájú mi já. Gbogbo ojú fẹ́ gbà kọjá táyé sọ pé kò sí ọ̀nà fún mi. Ìwọ tó mú Ísírẹ́lì la òkun pupa já, Ọlọ́run tó mú Ísírẹ́lì la òkun já. Ó yá, mú mi la òkun yìí, mú ohun tó ń bẹ wájú, mú mi là já, mú mi kọjá ibi tí mo wà yìí. Ask the Lord to see you through. Ẹ mú mi kọjá níbi tí mo dúró sí yìí. Gbogbo tó wà wájú mi tí mi lè là kọjá, tí mi lè gbàbẹ̀ kọjá. Wọ́n tó mú àwọn Ísírẹ́lì la òkun pupa já, wọ́n rò pé àwọn á ṣègbè ńbẹ̀. Wọ́n ti complain pé, ah, Mósè, Sí, irú ọkùnrin wo ni ẹ báyìí o? Ayé àwọn ṣé pé bí àwọn máa kú sí, ṣé bí lọ àwọn máa gbàgbé àwọn sí? Wọn bá ti mọ̀ pé àwọn jókòó sí Egypt o, ni pé bí àwọn Ọlọ́run kí làwọn Mósè náà, ẹ̀rù náà bà á. Wọ́n á mọ̀ bòun bí yo, wọ́n á dagi bòun o. Ó bá lọ bẹ́ Ọlọ́run náà pé kí ìwọ ló ń sọ fún mi fún, sọ fún pé kán kọjá, pé kán tẹ̀síwájú, ẹ wọnú omi yẹn lọ. Omi rí Olúwa, ó sá ìlíà, ó di òkè ìyàngbẹ́lẹ̀, òkun di ìyàngbẹ́lẹ̀ táwọn èèyàn ń gbà kọjá. Ohun tó bá wá lónìí, bẹ́ẹ̀ ni Ọlọ́run ó ṣe fún ọ. Àmín. Ó mẹkáórì pólì ṣáìdà ó mi kátàlí àkàsà. Ọlọ́run tó jáde èyí tí òkun pupa, èyí tó di ìyàngbẹ́lẹ̀ múra káórì ṣáìdà. Ohun tó gbé wá síwájú Olúwa lónìí ní àárọ̀ yìí, ní òru èní, ní orúkọ Jésù, ó yá kó sá. Àmín. Kó bìlà. Àmín. Èmi ò fẹ́ mọ tó fẹ́ jẹ́, ṣùgbọ́n ohun tó gbé wá síwájú Olúwa, níwájú Ọlọ́run alààyè, Ọlọ́run Ísírẹ́lì, kádà kàndàyà bèwú sàndélì àkàtà. Èmi ò mọdún tó ti ń jà ọ́, èmi ò mọ ẹni tó fi jà ọ́, èmi ò mọ ẹni tó lọ pọ̀ tì, ṣùgbọ́n torí pé o ti bá Ọlọ́run ìǹkàtẹ́lì àbá, ó yá gba ìṣẹ́gun. Àmín. Ó ṣàmì dáadáa, torí pé ó wo Olúwa lónìí fún ìyanu rẹ. Kíndà kàtàlì àgàdàyà. Ohun táyé sọ pé ò lè gbà kọjá yẹn, pé gbàgbé ẹ níbo irú ẹ kẹ kò ń ṣe irú ẹ mọ́, o ò lè kọjá bẹ̀ mọ́. Àwọn ti dí ọ̀nà yẹn, àwọn ti tibẹ̀ pa, àwọn tẹ̀tí wá sọ kọ́kọ́rọ́ dànù. Wá kú bí ó ṣe rí. Mo pa ní àṣẹ, ọ̀nà kó là. Àmín. Tí ọ̀nà ò bá dí mọ́jọ́, tí ó bá ń fi ògo rẹ̀ hàn, ìkàbàwò sàtẹ̀, ó dandan ó dá kí wọn náà fi tiẹ̀ hàn ní orúkọ Jésù. Ọ̀nà là fún. Àmín. Sàmì dáadáa ń bolo wa kó lè kó santele kàtàyàbò mẹ́wúlà kàtàyàbàkà màṣíndó bọ́ kó sóńtòlìyà ní orúkọ Jésù. Tí ọ̀nà ò bá dí mọ́jọ́, tí ọjọ́ bá fi ọ tó bá fi ògo tiẹ̀ hàn, ìndàlàbàkàsà, pẹ̀lú àṣẹ Ọlọ́run, ògo tiẹ̀ náà ó yá kó jáde. Àmín. Ní orúkọ Jésù. Tí òòrùn bá mú ògo tiẹ̀ jáde, mẹ́ńdẹ́lẹ́bọ̀ kó pàṣẹ bẹ́ẹ̀ dẹ́ Ọlọ́run ni, iṣẹ́ ọwọ́ Olódùmarè ni. Ìwọ náà, iṣẹ́ ọwọ́ Olódùmarè ni ọ́. Ó máa ka parusa tẹ́lẹ̀ àdá, iṣẹ́ ọwọ́ Olódùmarè ni ọ́. Ní nanama kaperusa, ayé ò gbúdọ̀ dí ọ lọ́wọ́ ní orúkọ Jésù. Ọ̀tá ò gbúdọ̀ dí ọ lọ́wọ́. Tí òòrùn bá fi tiẹ̀ hàn, tí òṣùpá náà máa mú tiẹ̀ jáde, títí ẹ ó yá, ògo tiẹ̀ ó yá, lórúkọ Jésù kó jáde. Àmín. Ní orúkọ Jésù, ògo ìṣerere rẹ, your glory, ògo ìṣerere tiẹ̀, ògo ìṣerere tiẹ̀ lórílẹ̀‐èdè yẹn, ògo ìṣerere tiẹ̀ lórí business yẹn, ògo ìṣerere tiẹ̀ lórí ọmọ, ní orúkọ Jésù, jáde. Àmín. Fara. Àmín. Kò gbúdọ̀ fi ara sí mọ́ ní orúkọ Jésù. Ògo àti ẹwọ Ọlọ́run, màlí pero santa kìndàndà dípò kò ṣètè bàrú sàndọ́ bẹ̀rù kàtẹ́, ògo náà bú jáde. Àmín. Ògo náà bú jáde. Àmín. Ẹwọ Ọlọ́run kó dàpọ̀ mọ́. Àmín. Ibi táyé sọ pé ó ti rò ọ́ pẹ́, ibi tó sọ pé ó ti tán fún ọ, pé gbàgbé ẹ̀ ní ibo ó ti tán fún ọ, torí pé owó Ọlọ́run, òwò ènìyàn, ní orúkọ Jésù, ọ̀nà ńlá ń bẹ. Àmín. Ṣàmì dáadáa. Ibi tí ayé tún rò pé ó ti tán fún ọ, when the thought is over for you, ó ti tán yányá, ìwọ gan wò pé, ah, hey, bá a ní ṣe ṣe níbi tó wà pé báwo ló ṣe ṣe ní nana masaida, ìrànlọ́wọ́ jáde fún ọ. Àmín. Ibi tó o ti rò pé báwo ló ṣe gbégbà ní nana makọ sàtẹ́lìà, ọ̀nà ṣí fún ọ. Àmín. Mo sọ̀rọ̀ àṣẹ jáde, ó ní anamasutẹ̀lì kàtàyàbà, ọ̀rọ̀ yẹn kó tọ́ ayé ẹ wá ní ndàlàbà kó sando boko ṣe dáa, kó sì àtúnṣe ńlá. Ọ̀rọ̀ yẹn kó tọ̀ wá, kó gbére ayé rẹ kù ọ́ ní orúkọ Jésù. Níbi tá a sọ pé ó ti parí o, pé ó ti tán, ẹ gbàgbé ẹ, pé àkòrí kò lè rí mọ́, níbo ìnànà máa sàǹdẹ̀yà, torí pé o wo Ọlọ́run lónìí, torí o gbé ojú rẹ sókè síbi ìtẹ́ àánú, ó yára àánú gbà. Àmín. Ní ndẹ́lẹ́bọ̀ kò ṣàìdá, ohun tó lé títí yẹn lónìí ó bá. Àmín. Mo lóhun tó lé títí yẹn ní orúkọ Jésù ti Násárẹ́tì, mo ní ó bá. Àmín.
Ohun tó wá títí yẹn, torí pé ó wá wá sí ọ̀dọ̀ Ọlọ́run alààyè, Ọlọ́run Ísírẹ́lì, holy kaori poli ṣáìdà, ayé ẹgbà, àmín. Ìwọ Ọlọ́run Ísírẹ́lì, mi ì gbúdọ̀ wí lásán. Holy kápá sọ́dà, mi ì gbúdọ̀ wí lásán. Torí wí ni mo wí o. Nínú àmàṣáìdà, ohun tó ní kí n sọ ni mo sọ. Ní orúkọ Jésù, àṣẹ tó fún mi ni mo lò. Ní orúkọ Jésù ti Násárẹ́tì, gbogbo ẹni tó dè ọ́ ìdálẹ́ kapọ́ọ̀rì ṣáìdà, níbi tí ayé ti dè, tó ti dè ìrànlọ́wọ́ mọ́lẹ̀ tí ayé ò fi rí, ní orúkọ Jésù, ibi tó ti dè iṣẹ́, ibi tó ti dè ayé ọmọ, ibi tó ti dè ọkọ, ní orúkọ Jésù, gbogbo èèyàn tí ń bẹ́nu àdúrà yìí, ní orúkọ Jésù ti Násárẹ́tì, ó yẹ gba ìtúsílẹ̀, àmín. Ó yẹ gba ìtúsílẹ̀ ní ẹ gbà, àmín. Áńgẹ́lì Ọlọ́run alààyè tí Ọlọ́run sọ kó máa ṣiṣẹ́ ní inú iṣẹ́ ìránṣẹ́ yìí, ó yẹ kọjá lọ bá àwọn èèyàn yìí. Gbogbo ẹni tó níṣẹ́ kẹsẹ̀ lọ́wọ́, gbogbo ẹni tí ayé dè lẹ́sẹ̀ rẹ̀, ní orúkọ Jésù, gbogbo ẹni tí ayé gbé ògo rẹ̀ pamọ́, gbogbo ẹni tó ń dààmú, ó ní ẹ wá sọ́dọ̀ mi, ẹ̀yin tí ń ṣiṣẹ́, ẹ̀yin tí a dẹrù lórí, ó ní àjàgà tòun rọrùn, ó ní ẹrù ó sì fúyẹ́, ó lóun ó fi ìsinmi fún ọkàn yín. Mo pa ní àṣẹ ní orúkọ Jésù, ó yẹ gba ìsinmi náà, àmín. Nẹ́ẹ̀lìà kó sàlíà, ohun tó Olúwa sọ nìyẹn, ọ̀rọ̀ rẹ̀ ní mìíndàkú ṣàtàyàbà pé tí ń ṣiṣẹ́, ẹni tó ń ṣiṣẹ́ lórí ọmọ, ẹni tó ń ṣiṣẹ́ lórí ọkọ, ẹni tó ń ṣiṣẹ́ lórí ìwé ìgbélùú, ó ní àjàgà tòun rọrùn, ó ní ẹ̀rù tòun fúyẹ́, ó lóun ó gbé ìsinmi fún yín. Ìsinmi yẹn, ó yá gbà, àmín. Ó yá rí tiẹ̀ gbà, àmín. Ó yá rí tiẹ̀ mú, àmín. Nínú oṣù yìí ní ẹ̀rí, àmín. Àṣẹ Ọlọ́run ni, ó di dandan ni, except you don't key into it. Àbí jẹ́ pé o ò fọkàn síbẹ̀. Ọlọ́run Ísírẹ́lì, ìwọ tó rán mi níṣẹ́ o, gbogbo ènìyàn tó ń wá sínú àdúrà yìí, mo fẹ́ kí gbogbo wọn kó ní ẹ̀rí nínú oṣù yìí. Kò pọ̀ jù fún ọ. Bó o ṣe tó ló fi hàn. Tí gbogbo èèyàn bá ní ẹ̀rí, bó o ṣe jẹ́ ló fi hàn. Ah, bàbá mi ò máa ní kásádà, bó o ṣe tó ló fi hàn. Tí gbogbo àwọn èèyàn yìí bá ní ẹ̀rí, ó fi ọlá rẹ̀ hàn ní, kò pọ̀ jù. Ó masaida, nínú ọlá ìwọ Ọlọ́run, ó yá mìíràn bàbá, àmín. Ó mìíràn dada bàkàtà yàrá rúkà píù ṣáìdà nídìí ibi kò sàǹdà pé ẹni tó ń wọ ọmọ kó rọ́mọ, ẹni tó wọ ọkọ kó rọ́kọ, ẹni tó wá ìwé ìgbèlú kó rí ìwé ìgbèlú, ẹni tó wá àṣeyọrí kó rí àṣeyọrí, ẹni tó wá ìwòsàn kó rí ìwòsàn ní orúkọ Jésù, ẹni tó wá ìmúláradá kó rí ìmúláradá, ẹni tó wá ìgbàlà kó rí ìgbàlà. Ó lé ẹkú ṣáìdà, ohun tó ń ṣe nìyẹn bàbá. Ó yá náà wá gbára jáde, àmín. Ojú ò ní tì ọ́, àmín. Níbi ààbò tó sá sí, ọ̀tá ò ní rí ọmú, àmín. Níbo ni ààbò náà? Ẹ sọ pé ní Jésù ń fẹ́ kó sọ jáde. Níbi ààbò tó sá sí, ọ̀tá ò ní rí ẹ mú. Sọ pé níbo ló sá sí, sọ pé ní Jésù, sọ jáde ní Jésù ní ìdá kàṣáìdẹ kòtàlíà mọ́lẹ́ àkàsádà. Ibi tó sá sí yẹn o, èyí tó pè jáde lẹ́nu rẹ̀, mo ní kó gbè ọ́, àmín. Ojú ò ní sí ọ. Ẹ ohun tó fẹ́ lẹ́rìí, wá sọ fún Ọlọ́run bí tó ti fẹ́ lẹ́rìí. Sọ fún Ọlọ́run pé Ọlọ́run Ísírẹ́lì, jẹ́ ní ẹ̀rí lórí nǹkan báyìí. Ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run, ẹ lọ fún wọn, ẹ lọ fún gbogbo wọn tó ohun tó sọ jáde yẹn, ẹ lọ fún wọn. Ẹ gbọ́, ẹ ṣe sọ bí tó ti fẹ́ lẹ́rìí. Má jókòó. Don't play with this moment. Where do you want to have a testimony? Where do you want your testimony to come? Níbo ló fẹ́ kí ẹ̀rí tiẹ̀ ti jáde? Now say it out of your mouth before the Lord, and I know Jehovah God will hearken to your. Má fi ṣeré o, hallelujah. Má fi ṣeré, má fi ṣeré. Tí n bá ní kó béèrè, béèrè. Mo ti ní mo ní kó béèrè ní béèrè. Ask the Lord. Olúwa, ṣe bí mo ṣe béèrè. Ohun tó o béèrè, kó rí bẹ́ẹ̀ fún ọ, kó rí bẹ́ẹ̀. Thank you, my Father. In Jesus' name we pray, amen. Ní orúkọ Jésù, ohun tó béèrè kó di mímọ́. Let it be, let it be unto you according to your request, and let it come to pass quickly. In Jesus' name we pray, amen, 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 amen. Hallelujah. I'm just going to read it. I say, if you have a testimony, please send your testimony in. Oṣù oṣù testimony ni. And somebody, and sometimes I'm very sorry if you send it, I don't read it. I don't know whether there's somebody is here. I don't know.
Only good morning, sir. I'm testifying to the goodness of God in my life. Yesterday, I passed my FNP exam. I don't know which one is that. And I remember last week you mentioned in 5 days. And when I counted, it fell on the day of my exam. I'm happy to say I've received one of my miracle for this month. I hope you understand. Mo lérò pé ẹni yẹn sọ pé òun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tọ́lọ́run ṣe pé ní àná àwọn pass exam àwọn, and àwọn rántí pé mo sọ pé ní ọjọ́ 5, and when wọ́n gbà táwọn ka ọjọ́ yẹn, ó jẹ́ ọjọ́ 5 gẹ́rẹ́gẹ́ on that day of my exam táwọn pass exam yẹn. Lórúkọ Jésù, exam yẹn kẹ́ fi ṣe rere o. Lórúkọ Jésù, èrè tó wá kù kọ́lọ́run kó fún yín. Ẹ̀rí tẹ́ ẹ jẹ́ yìí, lórúkọ Jésù, kó pọ̀ sí fún yín. I pray that Lord multiply you in all his goodness. I pray that Lord Jehovah God increase you in all his goodness. Gbogbo tó kù ẹ̀rí sí nínú ayé gbogbo yín, lórúkọ Jésù, kọ́lọ́run kó fún yín. Ògo Ọlọ́run kó bú jáde. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ó di ògo, ó sì di ẹwà. Bẹ́ẹ̀ ni ó sì rí láyé lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Oh, okay. Okay. I can remember. Also, our brother also shared his testimony with me. Àwọn náà ló ń sọ mi. But from security, Olúwa dá wọn padà sí ẹnu iṣẹ́ wọn. From security to manager area. Wọ́n sọ ẹ̀rí wọn fún mi last. Okay, ẹ má bínú. Mo pẹ́ sọ fún mi. So, Olúwa dá wọn padà sí iṣẹ́ wọn. From àwọn náà ló sọ pé from security to a manager. Mo lè gbàdúrà lórúkọ Jésù. Ìyanu yín á di púpọ̀. Ìrírí á pọ̀ sí ibi tẹ́ tí wọ́n á ń fẹ́ ògo Ọlọ́run sí. Lórúkọ Jésù, kó pọ̀ sí ní gbogbo ọ̀nà. Kó pọ̀ sí ní gbogbo ọ̀nà. Kó pọ̀ sí ní gbogbo ọ̀nà. Ògo Olúwa kó bú jáde. Ẹ̀rí yín lórúkọ Jésù kó di mímọ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Wọn náà, ìjọ ẹnìkan tí wọn náà rò pé ìjọ wo ni wàá jẹ́rìí, lọ́wọ́ ọ̀tún rẹ̀ jáde. Ìwọ tó rò pé ìjọ wo lèmi náà tiẹ̀ wá jẹ́rìí yẹn, ah, mo ní kó lọ́wọ́ ọ̀tún. Wọ́n fẹ́ fún ẹ ní nǹkan ni o. Lọ́wọ́ ọ̀tún ẹ jáde lórúkọ Jésù. Ẹni dóde ẹ̀rí tiẹ̀ láyé náà, bàbá, ìwọ tí ò kì í gbàgbé ti àwọn tiẹ̀, bí a gbà kínní, gba ohun tó ń fẹ́ yẹn. Sọ pé mo gbà lórúkọ Jésù. Thank you, my daddy. Gbà lórúkọ Jésù. Thank you, daddy. Ẹ̀rí rẹ kò pọ̀. Olúwa, ohun tó fẹ́ fún ẹ ní yóò di mímọ̀ tó ti múlé lọ́wọ́, yóò di mímọ̀. Kó rí bẹ́ẹ̀, kó rí bẹ́ẹ̀ ní kánkán, kó wá rí bẹ́ẹ̀ yá ẹni lẹ́nu kánkán. Quickly, O God, and we will praise your name. In Jesus' name we pray. Amen. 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 In Jesus' name. Just put in mind that the prayer continue. Today is Friday, and we know in the morning and also in the evening, which is like the English section and Yoruba section together every Friday. I don't know the exact time because I have a schedule this morning, this evening, so I don't know. So maybe around 6 or 6, 5:30. Let's see how it's going to work out. And also, let us put in mind next week by God's grace, get the clothes ready with you. Hallelujah. Go and get the clothes. I think we start. Let's start on Monday. I leave better Monday. And sometimes I can, I need you our DSC. Praise the Lord. It's okay. And the Lord you because so what you're going to do, invite your friends and family now. Tell them now that you should come. And I know that Ọlọ́run yóò wọ̀ ẹ́ ní aṣọ. Á fún ẹ, á bọ́ aṣọ èérí kúrò. Á wọ̀ ẹ́ ní aṣọ ọ̀tun. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa. If God have laid it upon your heart to be a blessing, you can do that. On somebody was asking me, I think somebody on Let me put it out there for you. If you want to be a blessing, you can use this to be a blessing. So I see somebody on YouTube telling me where is the account. So you can see is this what on here. If you want to be a blessing, you can accept the text to give. I'm going to take it off, except that one. You can use any one of them to be a blessing to the work of God, which I also encourage you to do. Hallelujah. Just be a blessing, support the work of God. Ọ̀fẹ́ ní ìgbàlà, but certain things ohun tó ń lò fún ìgbàlà ó gba owó lọ. Hallelujah. Ọ̀fẹ́ ní ìgbàlà yẹn. Ọ̀fẹ́ ni, ọ̀fẹ́ là fún ni, ọ̀fẹ́ ní kẹ́ fún wọn. No charges. Ẹni tó bá charge yẹn ló pé mo fẹ́ gbàdúrà fún ọ. Olúwa ní kó lọ mú kan wá. Olúwa ní ìyẹn kò gbúdọ̀ rí bẹ́ẹ̀. Kò gbúdọ̀ jí ọ̀rọ̀ owó ni. Èèyàn ò gbúdọ̀ náwó síwájú. Ọlọ́run lè sọ fún yàn kí ọ̀rọ̀ mú nǹkan wá. Yes, so possible. But kò gbúdọ̀ jẹ́ bẹ́ẹ̀ pé ọ̀rọ̀ owó kan ni. Mi ò gbàgbọ́ mi débẹ̀ yẹn. Hallelujah. Ṣùgbọ́n he also is, as a child of God, in appreciation to what God has done for you, you appreciate God. Nǹkan tí èèyàn bá gift yẹn á fi mọ̀ nǹkan. Gift ló show value. Bẹ́ẹ̀, yes, the gift mo tó jáde ó show a value. Giving God offering, giving God blessing, giving your tithe to God show the value of yes, it show value. You when ìgbà tó ṣiṣẹ́ iṣẹ́ tó ìgbà tí yẹn ṣiṣẹ́ tó fún yàn lówó, ó show value iṣẹ́ yẹn. Kí yẹn ṣiṣẹ́ tó ní pé, "Thank you very much, God bless you, go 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 go." Àpò ọ̀gá ẹ̀, ọ̀gá ẹ wá ń bí o, ṣé ẹ ti rí ìfọ̀tírí àpàánù ẹ má rí kan o. Hallelujah. So it show the value. Bẹ́ẹ̀ ni, it show the value, and I know the Lord Jehovah God will help us in Jesus' name. So the Lord Jehovah God will bless you and increase you. Ìbùkún Ọlọ́run kó jẹ́ tiyín o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ share prayer yìí, gbogbo ẹ̀yin tẹ́ ní pé kó iṣẹ́ yìí kó lọ sókè, kó má lọlẹ̀. Some people have taken as a duty. They will type share, they will type like, all kind of stuff that you are doing. Mo gbàdúrà lórúkọ Jésù, májẹ̀mú Ọlọ́run kó wà lórí ayé yín fún ààbò ńlá. Àmín. Orí Ọlọ́run lórúkọ Jésù kó bá yín gbé. Àmín. Ojú ò ní tì yín láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. Thank you for being here. Thank you. Kólúwa kó bọ́ ọ sọ̀rọ̀ lójú àlá yìí o, lójú àlá rẹ. Ọ̀run kó bọ́ ọ sọ̀rọ̀, kó fún ọ ní àlá ìjìnlẹ̀ tó lágbára. Ọ̀run kó bọ́ ọ sọ̀rọ̀ lójú àlá yìí. Let God speak to you in your dream lénìí, kó fa àṣírí hàn ọ́, kó fa àṣírí ohun tó ń bọ̀ hàn ọ́. Mo béèrè fún ọ. I ask for the grace. Kólúwa kó ṣí ọ lójú, kó fa àṣírí hàn ọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín. I know I'm going to hear some people, ah, mo láìláì, mo láìláì. Lórúkọ Jésù, Olúwa kó ràn yín lọ́wọ́. God bless you. Bye bye.